Gbọ́, oríṣiríṣi la ti rí. We have seen, we have heard, we have witnessed. Ẹlòmíì nínú yín ò ní wedding pictures nítorí photographer disappoint am. Bẹ́ẹ̀ni, naming ceremony ẹlòmíì, photographer yìí ti jẹun lọ sórí bíi tèdè. He forgot to take good pictures. It is not even in record pé ẹlòmíì nínú yín gan ẹ ṣe birthday rí.
Nítorí you dey do àròrò.
Stinginess of paying a good photographer.
Ṣùgbọ́n ẹ wá gbọ́. Mo ní ẹ wá gbọ́.
Have you heard of Opsy Imagery Studios? Àwọn ilé iṣẹ́ baba ńlá photography and they snap good photos. Wòósùwòbí.
For your naming ceremony, wedding,
birthday ceremony, or burial ceremony, contact Opsy Imagery Studios. You can send them a DM at opsy_imagery.
Or you can locate them ní Washington DC.
And they are available to travel in any state in the USA.
Ẹ wá gbọ́, you can put a call through to them on this number: 12024130750.
Ààrẹ Olódùmarè, ọba àjíkí, ọba Àjíkẹ́, ọba àwọn ọba, ọba tó mú wa lọ lọ́sẹ̀ tó kọjá, tẹ́ tún mú wa padà sórí ètò yìí lọ́sẹ̀ yìí. A dúpẹ́, a fi ọpẹ́ àti ìyìn forúkọ yín. Èmi tí yín tòótọ́, èmi ọmọ yín náà ni Juliana Olúwafúnmiláyọ̀, aya wọn nílé Ọ̀ṣunrayọ̀, ọmọ onílé Dáúdù. Èmi lọmọ amúdàgboyè, ọmọ amúpètè epo palé, ọmọ dúdú lẹ́gbọ̀n, ọmọ pupa làbúrò. Ẹ̀yin aráalé, lórí ètò yìí lénìí, gọ́ngọ́ máa sọ. Mo ní kí ni gọ́ngọ́ máa sọ? Torí èèyàn yín, àyànfẹ́ yín, olólùfẹ́ yín, ẹni tó máa ń wù yín kẹ́ máa rí. Mi ò máa fẹ́ jánu o, mi ò fẹ́ jánu. Ẹ jẹ́ kí àlejò mi fúnra wọn kó wá fúnra wọn gbéra wọn wọlé, kó fúnra wọn gbéra wọn wọlé, kó fúnra wọn dárúkọ ara wọn fún yín. Ẹ̀rọ àṣẹ ikú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Gbogbo ojú yín ló ń dán yìí.
Ọlá Ọlọ́run.
Kí lẹ fi ẹ ti ẹ̀kọ́ sọ àṣírí ẹwà yín fún mi?
Ọlá Ọlọ́run náà ni. Ọlá Ọlọ́run ló máa ń bú àṣírí ẹ̀dá.
Àdúpẹ́, Olúwa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ká tó bẹ̀rẹ̀ nǹkan kan, ẹ kọ́ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Mr. Solek, wọ́n ní wọ́n ń wá mi, ẹ jẹ́ kó máa wá mi. Ọmọ Adébáyọ̀, wọ́n ní wọ́n ń wá mi, ẹ jẹ́ kó máa wá mi. Django, wọ́n ní wọ́n ń wá mi, ẹ jẹ́ kó máa wá mi. Mo ti di most wanted fún gbogbo ayé. Ọmọdé wá mi, àgbà wá mi, wọ́n dẹ̀ sì máa rí mi nítorí pé most wanted ni mo jẹ́. Mr. Solek the Wonder Boy.
Intro yín yẹn lásán, ó ti jẹ́ kó mọ̀ pé wọn ò ní dúró.
Ó ga jù.
Lásán, ah ah, ó ga jù, ó ga jù. Mo gbọ́ tẹ̀sán kankan pé ẹ ní Django, ṣé orúkọ náà tún ní ìyẹn ni àbí?
Wọ́n ní orúkọ tó bá wù mọ́ là ń sọra wa lẹ́yìn.
Là ń jẹ́ lẹ́yìn odi.
So Django, orúkọ tí mo máa ń pera mí sí nìyẹn.
Oh, ok, yàtọ̀ sí Mr. Solek.
Yàtọ̀ sí Mr. Solek.
Báwo wá ní kékeré Mr. Solek ti bẹ̀rẹ̀, àti pé ìlú bo ni Mr. Solek yìí la bí Mr. Solek sí, ìlú bo ni Mr. Solek dàgbà sí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a bí mi sí London, ṣùgbọ́n nígbà tó di bí ọmọ ọdún 3, àwọn òbí mi gbé mi lọ sí Nàìjíríà, wọ́n gbé mi padà sí Nàìjíríà.
Oh,
So mo dẹ̀ dàgbà ní Ìbàdàn precisely.
Ìbàdàn.
Yeah.
So ká ní ọmọ Ìbàdàn ni Mr. Solek?
No, ọmọ Ìjẹ̀ṣà ni mí, but Ìbàdàn ni mo dàgbà sí.
Oh, ok. Ṣé mummy ní Ìjẹ̀ṣà ni àbí daddy ní Ìjẹ̀ṣà?
Àwọn méjèèjì ní Ìjẹ̀ṣà.
Àwọn méjì. Ẹ máa gbédè nìyẹn o. Ẹ kíra yín lórí kí Ìjẹ̀ṣà.
Orí kí mi kíra mi lédè Ìjẹ̀ṣà. Mi lọ́mọ awúre fàṣẹbanu Adésọjí. Èèyàn ṣan, èèsàn wọn fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà. Ìran lásán lẹ jẹ́.
Ó ga jù. Mo tẹ̀sí rò pé ẹ máa sọ, ẹ máa gbé gági ni.
Mo try díẹ̀.
Ah, ẹ dẹ̀ wá surprise mi.
Ó ga jù.
Mr. Solek, mi ì tiẹ̀ gbọ́dọ̀ béèrè pé iṣẹ́ wo ni Mr.
Èmi yẹn.
Solek yàn láàyò, torí eléyìí tí Mr. Solek ti kọ́ fi ohùn yẹn dá wa lóhùn náà, a ti mọ̀ pé iṣẹ́ orin yìí ni. Ṣùgbọ́n yàtọ̀ sí iṣẹ́ orin, ṣé ó tún wá ní iṣẹ́ míì, ó tún wá ní nǹkan míì tí Mr. Solek ń ṣe? Ọmọ ẹlòmíà ní àwọn ń ṣe káràkátà, ẹlòmíà ní àwọn ń ṣe tibí. Èwo ni Mr. Solek tún fi kún yàtọ̀ sí iṣẹ́ orin?
Orin nìkan ni mo ń ṣe.
Orin nìkan?
Bẹ́ẹ̀ni. Mi ì mọ nǹkan míì ṣe. Mo máa ń rò bọ̀, mi ì mọ nǹkan míì ṣe. Orin yẹn nìkan ni.
Ṣé ká wá ní iṣẹ́ orin fún yín Ṣé ká ní wọ́n bí yín sí díẹ̀ ni? Àbí ẹ kọ̀ yàyà bá sídìí orin? Ẹlòmíà ní bóyá church làwọn ti bẹ̀rẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Báwo ni ti Mr. Solek?
Church àti school, because mo rántí first experience mi nípa ọ̀rọ̀ orin was mo join choir at the age of 8. So àtìgbà mo ti ní ìfẹ́ orin dẹ̀. Ìgbà tí mo wà ní primary school náà, mo máa ń play important role l'assembly, mo máa ń lu side drum.
Oh, okay.
So àwọn ibẹ̀ yẹn ni mo ti bẹ̀rẹ̀, but music, ó dàbí pé inú ẹ̀jẹ̀ mi ló wà, so mi ò lè separate ara mi from it.
From it. Yàtọ̀ sí pé kẹ gbá máìkì mú kẹ kọrin, ṣó tún ní nǹkan míì tí bóyá bí táwọn olóyìnbo ń pè ní instrument tí Mr. Solek tó máa ń lò?
Ẹ máa ń lo keyboard, mo ń ta keyboard ta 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 pọ̀. Kò ń ṣe pé bóyá mo good bẹ́ẹ̀ náà, but orin ni major, but mo máa ń play keyboard náà díẹ̀ díẹ̀.
Major. Mr. Solek, ẹ mọ̀ pé bọ́mọkùnrin ṣe wà yìí, tó lẹ́wà, tó dúró re. Ah, ẹ mọ̀ pé àwọn obìnrin yẹn á máa wò ó ń ta wá ní, most especially lórí ètò yìí gan, àwọn kan á ní, "Ha, ẹ wo ọmọkùnrin yẹn náà, ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe dùn tó ṣe rí mọ́yàn." Ǹjẹ́ àǹtí kan ti wà níbì kan àbí mọ́mì àtàwọn àbúrò mi kọ̀ọ̀kan níbì?
Ẹ mo níyàwó, mo dẹ̀ láwọn ọmọ. I have my wife, we've been married since 2004, and I have three boys. Ẹ má bínú pé mo sọ òyìnbó.
Ah, no.
So mo Mo láwọn Ọkùnrin láǹtí mẹ́ta àti ìyàwó.
Àgbà yín láyè. Ẹ ṣáà ti mọ̀ pé máa sanwó. Kí wọ́n bá sanwó yẹn lẹ ṣe mọ̀ wọ́n ti ṣe sáré. Ṣé wàá rí tètò yìí máa fi wá parí? Tẹ bá ti sọ òyìnbó báyìí, ṣe ni máa fine yín.
Mi ì ní sọ òyìnbó kankan mọ́.
Ẹ ti sọ bẹ́ẹ̀ o.
Mi ì ní sọ mọ́.
Mr. Solek, mo mọ̀ lẹ́ẹ̀kan pé sọ pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní àtiléèwé. But ká wá ní tí ayé fi bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ yín, tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní, tẹ́ fi mọ̀ pé, tẹ́ fi gbà pé, ah, iṣẹ́ yìí o, mo ti ń fi ṣiṣẹ́ ṣe, mo ti sọ ọ́ di òótọ́, láti tọ́dún mélòó báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní bí ọdún 1992, 91, mo ṣì wà ní Nàìjíríà, mo ti ń ṣeré ìta díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, a máa lọ ṣeré ìta. So a dẹ̀ ń rí change ńbẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo move sí London, mo ń ṣiṣẹ́. Ó wá di ọdún 2000, ọdún yẹn gangan ni mo fi iṣẹ́ sílẹ̀ tí mo face orin pé òun ni iṣẹ́ kan ṣoṣo tí mò ń ṣe.
Ẹ ṣáà ní látọdún 2000.
Yeah, but mo ti ń kọrin tipẹ́, mo dẹ̀ ti ń rówó ń bẹ̀ náà díẹ̀ díẹ̀ tipẹ́, ṣùgbọ́n tí mò ń ṣe tó yẹ pé mi ò mú nǹkan míì mọ́, tí mo dẹ̀ ti mọ̀ pé mo ti dàgbà, mo ti gbọ́njú, mo ti tó tọ́jú ara mi, ẹ̀hẹn, year 2000.
Ẹ ti ń kọrin tipẹ́, Ẹ mú nǹkan míì
So more or less ká ní 20 ọdún sẹ́yìn.
20 ọdún sẹ́yìn. Ìjẹ́ ó wá ti ní bí ká ní bí ìpèníjà kan àbí méjì tẹ́ ti rí láàárín nínú iṣẹ́ orin tó jẹ́ pé tẹ́ bá rántí ọjọ́ náà, ẹ máa máa rò pé ó máa ń dùn yín lọ́kàn pé, ah, bóyá tí mi ì bá ṣiṣẹ́ yìí, bóyá nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ àbí nǹkan kan, àbí látọ̀dọ̀ àwọn olólùfẹ́ yín, ìjẹ́ kankan ti wà?
Oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀, different, I mean, tó máa ti ṣẹlẹ̀ síyàn bí èèyàn ṣe ń gbélé ayé ẹ̀ lójoojúmọ́ náà, èèyàn máa máa rí oríṣiríṣi nǹkan tó máa máa ṣẹlẹ̀ síyàn. Ṣùgbọ́n irú èmi, èmi jẹ́ akíkanjú, ara orúkọ mi náà ni Akíkanjú. Èèyàn tó bá ti jẹ́ akíkanjú, ó ti wà, mi ò mọ̀ bí mo fẹ́ sọ Yorùbá, mo ní láti sọ lóyìnbó. Ó ti wà prepared.
Okay. Pé ó ti gbáradì.
Yeah, ó ti gbáradì pé tí nǹkan bá tiẹ̀ máa ṣẹlẹ̀, ó máa mọ̀ bóun ṣe máa jẹ́ kó mọ níwọ̀n. Okay, ẹ jẹ́ kí n fún yín ní just example, latest one tí ó ṣẹlẹ̀ sí mi. Okay, ní London, mo ní van tí mo máa fi ń ṣiṣẹ́, tó jẹ́ pé equipment mi and everything. Ó wá ṣẹlẹ̀ pé on the 2nd of January, van yẹn dákú. Ó kàn dákú, mo dẹ̀ wá stuck pẹ̀lú ẹ̀ for bóyá bí 5 hours, 6 hours, tán rí nǹkan tó ṣe, tán ṣẹ̀ṣẹ̀ wá bá mi tow ẹ̀ lọ sọ́dọ̀ mechanic. But nǹkan tí mo fẹ́ sọ ni pé Ọlọ́run máa ń fààyè ọpẹ́ sílẹ̀. Ó ní some of the Challenges tẹ́yọ̀ tọ́lọ́run. Mi ò ní reason láti gbé van yẹn jáde lọ́sàn-án. Mo kàn fẹ́ lọ gẹrun ni, mo ní jẹ́ ń gbé lọ because car mi táyà ẹ̀ ti jò. So ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lọ́sàn-án. Ká ní pé alẹ́ ìgbà tí mò ń lọ ṣiṣẹ́ ló ṣẹlẹ̀.
Lálẹ́.
Ká nígbà tí mo wá lọ ṣiṣẹ́ lálẹ́, bó ṣe máa dí mi lọ́wọ́ nìyẹn. But Ọlọ́run fààyè ọpẹ́ sílẹ̀. Ó ṣẹlẹ̀ lọ́sàn-án. Mo wá lọ rent van mi, mo dẹ̀ ráyè ṣe nǹkan tèmi lálẹ́. So èèyàn kò sí iṣẹ́ téèyàn ń ṣe tí ò ní sí challenges. Bí mo ṣe ń bọ̀ l'Amẹ́ríkà gan, mo ṣì ní challenge. Wọ́n delay flight mi. Connecting flight tó yẹ kí n mú wá sí Maryland òru. Ọlọ́run wá bá mi ṣe, wọ́n delay yẹn náà. Ká ní wọ́n delay yẹn ni, màá miss ẹ̀. Màá ṣẹ̀ṣẹ̀ máa wá flight mi, airline lè máa sọ nǹkan mi. So kò sí ni. Ọjọ́ tí èèyàn bá ti jí báyìí, tí èèyàn ti jí sáyé lọ, challenge ó wà bound láti wà face. Ṣùgbọ́n tí èèyàn bá ti ní mind, èmi ní mind pé akíkanjú ni mí, anything tó bá dé, mo ní láti ronú solution ẹ̀. Bí èmi ṣe máa ń ronú nìyẹn. Kí ni solution? Kí ni solution? Kí ni solution? Oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. Okay, ẹ jẹ́ n fún yín ní example kan. Nínú iṣẹ́ mi, keyboard mi tí mo fi máa ń play, ó play a very important role ní gbogbo nǹkan tí mo máa ń ṣe. Ó wá ṣẹlẹ̀ pé mo play party kan, ìkómọ ní New Jersey. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí á ti máa lọ bóyá bí 9 years ago, àbí? Or bóyá keyboard yẹn ò bá ṣiṣẹ́. Ó wá lọ bọ́ sọ́jọ́ Sunday, ó bọ́ sí ìrọ̀lẹ́ tí gbogbo shops ti close. Kí la máa ṣe? Kí la máa ṣe? Luckily fún wa, ẹni tó gbé irinṣẹ́ wá ńjọ́ yẹn, ó ní keyboard kan, old keyboard tí ò sí nǹkan kan lórí ẹ̀ really per se. Bó ṣà ṣe lọ gbé jáde nìyẹn. To be honest, ìgbà tó ṣà gbé jáde, beat tó jáde lórí ẹ̀, beat àwọn salsa ni. Beat yẹn la fi ṣeré mọ́jú. A dẹ̀ ṣeré, àwọn èèyàn jó, wọn ò dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Oríṣiríṣi challenges lèèyàn face.
Lèèyàn rí bẹ́ẹ̀.
Because èèyàn ò lè wo pé everyday máa jẹ́ ọjọ́ tó máa rosy fún èèyàn. Èèyàn máa ní one problem or the other, but èèyàn ní láti wà able to rise above it. You get me? Yeah.
Láti ọwọ́ àwọn olólùfẹ́ yín, ìjẹ́ ó ti wá ní ọjọ́ kan tó jẹ́ pé ó máa ń jẹ́ ọjọ́ ìwúrí fún yín, tó jẹ́ pé bóyá yálà lọ́kùnrin ni inú àwọn olólùfẹ́ yín àbí obìnrin inú àwọn olólùfẹ́ yín, tó jẹ́ pé wọ́n ṣe nǹkan kan fún yín tó jẹ́ pé ó jẹ́ ohun ìwúrí tó jẹ́ pé ẹ lè ever gbàgbé?
Àmọ́ oríṣiríṣi nǹkan ìwúrí. The primary ìwúrí thing fún èmi ni pé kí n rí àwọn èèyàn kan máa jó sórin mi lágbo, kí inú wọn máa dùn. Ìwúrí ni. Because ó máa máa múnú mi dùn pé, ah, àwọn ìgbà míì gan wà tó jẹ́ pé mo máa ń wò pé màá kàn rẹ̀wẹ̀sì pé, ah, má jẹ́ n ṣe wàhálà jàre, mi ò mọ̀ bóyá àwọn èèyàn máa gbọ́, bóyá àwọn èèyàn kíní kan. Ṣùgbọ́n tí bá ti rí èèyàn kan tó ti fún mi ní positive response, inú mi á dùn pé, ah, mo gbọdọ̀ máa fire lọ, mo gbọdọ̀ máa ṣe nǹkan yẹn lọ. So àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀, ó dàbí ọjọ́ kan mo kàn pàdé èèyàn kan ni. Ẹni yẹn bá bẹ̀rẹ̀ sí ní kọ àwọn orin kan tí mo ti ṣe bí few years ago. Ó bá bẹ̀rẹ̀ sí ní kọ album mi. Ah, inú mi dùn pé èèyàn yẹn mọ orin. Ó dẹ̀ kọ̀ọ̀kan. So, ẹhẹn, ìwúrí ni fún mi pé, ah, iṣẹ́ tí mo ṣe, ẹnìkan gbádùn ẹ̀, ó dẹ̀ appreciate ẹ̀. Nǹkan tó máa ń fún mi ní ìwúrí jù nìyẹn. So nǹkan tó dẹ̀ máa ń keep me going on nìyẹn.
Irú èèyàn wo ni Mr. Solek jẹ́?
I don't wanna call my, ah, ẹ má jẹ́ n sọ òyìnbó jù. Mi fẹ́ pé mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó wà very laid back. Mo jẹ́ èèyàn tó jẹ́ pé bí ìgbà tí èèyàn ní shell tó máa ń hide sínú ẹ̀. That is my natural being. But orin ló ń jẹ́ kí n express ara mi. Mi ò ń sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n tó bá ti jẹ́ ká kọrin, ẹ̀hẹn. So mi ò ń, kì í ṣe pé mo ń bá àwọn èèyàn ṣe, but mo like, I'm a very, very reserved person.
Ẹ máa wà láyè tí
Bí mo ṣe rí naturally nìyẹn. Ṣùgbọ́n orin yẹn ló ń gbé mi síta.
Ló ń gbé yín síta. Ǹjẹ́ ó ti wá ní àwo kan àbí méjì tẹ́ ti ṣe síta àbí ẹní kankan tó ń bọ̀ lọ́nà kẹ́ sọ fáwọn èèyàn?
Mo ti ṣe a few. First one was Your Number. Then mo ṣe Most Wanted. Then mo ṣe Why Worry.
Then mo ṣe Ògo Glory. Ògo Glory yẹn ni the recent one bí 2, 3 years ago. So hopefully, bóyá eléyìí tá fẹ́ ṣe 20 years on stage yìí, bóyá another album máa support ẹ̀.
Another album máa sọ. Mr. Solek, báwo ni àjọṣepọ̀ yín pẹ̀lú àwọn fans yín? Àgàgà àwọn obìnrin, torí wọ́n máa ń sọ pé, "À, àwọn olórin, à, wọn níyàwó kan, kíní kan kíní kan, obìnrin máa ń fẹ́ wọn, obìnrin máa ń rọ̀gbà yí wọn ká nǹkan kan bẹ́ẹ̀ yẹn." Báwo ni àjọṣepọ̀ yín pẹ̀lú wọn àti pé báwo lẹ̀yin ṣe ń fi ààyè yẹn sílẹ̀?
Nǹkan tẹ́ sọ yẹn, èmi náà máa ń gbọ́, but ṣé ẹ mọ̀ pé obìnrin ló ní, obìnrin ló ní ìgboro, obìnrin ló ní ṣó, ibi tí ò bá ti sóbìnrin, ọkùnrin gan ò ní wá bẹ̀. So obìnrin play a very important role in entertainment. Mo dúpẹ́ pé obìnrin ò dí mi lọ́wọ́.
Ẹ sọ tòótọ́.
Ṣùgbọ́n, ah, òótọ́ ni.
Ẹ sọ tòótọ́.
Òótọ́, obìnrin ò dí mi lọ́wọ́, ṣùgbọ́n mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa wá síbi tí màá ti ṣe. Because obìnrin ló máa gbọ́kùnrin wá. Ah, obìnrin ló láyé, obìnrin ló lẹ́ everything. Ṣùgbọ́n èèyàn gbọdọ̀ fààyè ṣeré entertain, kí èèyàn dẹ̀ fààyè kó má sí any private nǹkan kan bẹ́ẹ̀. So bó ṣe wà níyẹn.
Yàtọ̀ sí ìlú London àti ìlú Amẹ́ríkà wà níbí, ìjọ tún ti ní ibòmíì tí Mr. Solek tún ti lọ ṣeré? Yàtọ̀ sí pé ààrẹ náà ti ṣeré ní Naija nígbà tí kó tó di pé padà wá sí London. Ṣé tún ti wá ní ibòmíì tẹ́ tún ti lọ ṣe àbí tẹ́ tún máa ń lọ?
Ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ bí mo ti lọ. Lọ ṣeré ní Malaysia, mo ti lọ sí South Africa, mo ti lọ sí Australia, mo ti lọ sí Canada, mo ti lọ sí France, mo ti lọ sí Luxembourg, mo ti lọ sí Italy, mo ti lọ sí Turkey.
Ẹ má
Ireland.
Torí tẹ bá yìí kà lọ báyìí, a ní kúrò lórí ìjókòó mi.
So Germany. Ah, ti lọ ọ̀pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because mo mọ̀ pé iṣẹ́ orin àfihàn mi ni, kò ṣe pé bóyá àyàbá ni, because kí n tó bẹ̀rẹ̀ orin, accountant ni mí. As in kí n tó máa kọrin full time, accountant ni mí. Ṣùgbọ́n orin yẹn tí mi ò bá kọ, mi ò ní fulfill purpose tí mo fi wá sáyé. That's what I know. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orin yẹn náà mo rà ń kọ.
Orin yẹn náà lè ra ń kọ. Ẹ sọ nǹkan kan pé accountant ni yín. Ṣé ní ìlú London náà ni ẹ ti jẹ́ bẹ́ẹ̀ ni àbí ní Naija?
Ẹ kí n tó kúrò Naija, mo ṣe OND ní Ọ̀ṣun State Polytechnic, Ìré.
Ẹ ṣe OND.
Mo ṣe OND yẹn was in financial studies. So ìgbà tí mo dé UK, mo wá lọ continue, mo ṣe business and finance. So ìgbà tí mo ṣe business and finance, mo ṣe ní Thames Valley University. Wọ́n ti change orúkọ university yẹn sí St. Mary's University ńsìn. So ìgbà tí mo ṣe bẹ́ẹ̀, mo wá ṣe exam tó ń pè ní CIMA, Chartered Institute of Management Accountants, which mo qualify ní year 2000. 2000 yẹn náà mo fi ṣẹlẹ̀. Mo ti ń work in an accounting environment for, mo work for like 5 years kó tó di pé mo fi iṣẹ́ sílẹ̀. So, but year yẹn náà ni mo kàn fi iṣẹ́ sílẹ̀.
Lẹ kàn fi iṣẹ́ lẹ̀, lẹ bọ́
Ìgbà tí change díẹ̀ díẹ̀ ti ń wọlé nínú orin, tí kíní yẹn dẹ̀ ti fẹ́ máa di 9 to 5 mi lọ́wọ́, mo pé mo ní láti fi kan sílẹ̀ fún Kan.
nínú iṣẹ́ kan. Sílẹ̀ fún kan. Mr. Solek.
Mo ríra mi pé mò ń ṣe nǹkan tí mò ń ṣe. Àwọn fans mi ń gbèrú sí i. Èmi náà tóbi nínú iṣẹ́ orin. Mo dẹ̀ ní àwọn èèyàn lẹ́yìn náà tí mò ń tọ́ sọ́nà.
Ṣé Mr. Solek ní bí ilé ìwé ni àbí?
No, mi ò ní ilé ìwé, mo kàn mọ̀ pé àwọn kan wà níta ńbẹ̀ yẹn tó jẹ́ pé bí mo ṣe ń ṣe yẹn lọ́ ṣe like ẹ̀. So mo lè máa fún wọn ní ìmọ̀ràn, a bit of guidance pé báyìí lèmi ṣe ń ṣe tèmi o. Because ní mo ti mú a lot of ideas from different, different people, different musicians, different angles. Tó jẹ́ pé mo sọ di pé this is Mr. Solex kind of music. Ẹ get nǹkan tí mo sọ? So which there's a lot of people náà tó wà níbẹ̀ tó fẹ́ wò pé àwọn fẹ́ máa kọrin bíi Solek. So mo lè fún wọn ní guidance pé okay, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí. Because àwọn olórin tèmi mọ̀ tán great, There's always people that want to be like them.
Bẹ́ẹ̀ni.
People like Wasiu Ayinde, ara wọn tó ń kọrin bíi tiẹ̀. Sunny Adé, ara wọn tó ń kọrin bíi tiẹ̀. Ebenezer Obey, ara wọn tó ń kọrin bíi tiẹ̀. Èmi náà rí àwọn èèyàn tó ń kọrin bíi Mr. Solek, ó jẹ́ kí inú mi dùn.
Bẹ́ẹ̀ni.
Because nǹkan téèyàn máa fi mọ̀ pé èèyàn wà great nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Yeah.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Lóòótọ́, a rí àwọn èèyàn tó ń kọrin bíi Mr. Solek. Ìjọ wá ní èèyàn kan tí Mr. Solek ń wò ní iwájú táwọn olóyìnbó ń pè ní bíi mentor, jẹ́ pé ó máa ń wo Mr. Solek pé ó wù èmi náà kí n dàbí ẹni, mo fẹ́ rí bí ẹni?
Torí pé kind of music tèmi ń kọ is something tó yẹ pé èmi ni mo inspire ara mi to sing that kind of music. Though it's tapping ideas from different people, but èmi ni mo inspire ara mi pé this is me. So I wouldn't say pé èèyàn kan wà tí mo fẹ́ rí bí tiẹ̀ gangan. I wanna be like Mr. Solek and I will be big. That is nǹkan mo fẹ́ rí gangan nìyẹn. Kí n tóbi dáadáa, k'Ọlọ́run gbé mi, káwọn èèyàn mọ̀ mi, kán gbádùn orin mi as Mr. Solek. Mi ò lè sọ pé mo fẹ́ dàbí Wasiu Ayinde because mi kọ Fuji, but mo lè mú idea ńbẹ̀. Mi ò lè sọ pé mo fẹ́ dàbí Sunny Adé because jùjú nìkan kọ́ ni mò ń kọ. Mo ní style tèmi. Mi ò lè sọ pé mo fẹ́ dàbí Ebenezer Obey because mo ní style tèmi. But mo fẹ́ tóbi bí tiwọn, k'Ọlọ́run gbé mi kí tóbi jù bẹ́ẹ̀ lọ gan, ṣùgbọ́n mi ò lè sọ pé mo fẹ́ dàbí tiwọn because mo ní style tèmi. Ṣé you understand ibi tí mo ti ń bọ̀?
Ó yé mi, ó yé mi.
Mi dẹ̀ lè ríyàn tí mo sọ pé style mi ni. Tó yẹ pé òun ló ń kọ style mi kí n tó máa kọ style mi, mi ì rẹ́ ẹni náà. So mi ò lè wo ẹni yẹn wájú because èmi ni mo ní style mi.
Ẹ̀yin lẹni tiyín.
So that's it.
Ṣé ó wá ní, ṣé style orin tiyín gẹ́gẹ́ bẹ́ ṣe ń sọ, ibo la máa ní style tiyín bọ́ sí? Ṣé jùjú ni o, afro hip hop ni o, àbí ṣàjẹ́, àbí èwo la máa ní?
It's more juju, but bí hip juju ni. Hip juju, that's it. Juju tó wà funkified. Yeah. Tó ní a bit of hip hop, tó ní a bit of rap.
Nínú.
Yeah. So more or less funkified hip juju. That's it.
Kí ni ìmọ̀ràn tí Mr. Solek ní fún àwọn tó ń bọ̀ lẹ́yìn àti àwọn tó ń gbèrò láti dàbí Mr. Solek?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé olórin ti pọ̀ gan-an. Olórin ti pọ̀ gan-an. Ṣùgbọ́n tí èèyàn bá ń ṣe nǹkan tó ń ṣe, tó mọ nǹkan tó ń ṣe, tó ní belief nínú nǹkan tó ń ṣe, Ọlọ́run á gbé ẹni yẹn ga. But nǹkan kan tó wà important, tó wà very, very, tó ṣe kókó ni pé olórin pọ̀, but àwọn tá yàn ò pọ̀. Ọlọ́run ló yàn yàn o, kì í ṣe èèyàn ló yàn ra ẹ̀. Ọlọ́run ló máa ṣe báyìí, tó máa ṣe báyìí o. Ṣé mo nǹkan tí yẹn mean?
Ló máa fàyàn dìde.
No, inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn yẹn á pọ̀ gan-an, á pọ̀ gan-an. Ọlọ́run á kàn mú eléyìí jáde, á kàn yọ báyìí.
Ìwọ ni mo mú.
Bó ṣe rí nìyẹn. So, ká gbàdúrà pé k'Ọlọ́run yàn mí. So tọ́lọ́run bá ti yàn yàn, Nǹkan tó bá ti ṣe, tó bá ti ṣe, ayé máa gbà.
Ọlọ́run yàn èmi náà.
Tọ́lọ́run bá ti yàn yàn. So k'Ọlọ́run yàn wá, 'cause olórin pọ̀. Ní time Sunny Adé olórin pọ̀. Ní time Obey olórin pọ̀. Ní time Wasiu Ayinde olórin pọ̀. Ní time Mr. Solek olórin pọ̀.
Olórin pọ̀.
K'Ọlọ́run yàn wá.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Òun lẹ ti rí gbọ́ lẹ́nu Mr. Solek yẹn o, ẹ̀yin ará ilé. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń bá wa bá ètò yìí lọ. Ṣebí ẹ̀yin náà ti gbọ́ gbogbo nǹkan tí Mr. Solek sọ. Mr. Solek, ìjẹ́ ta bá tún pè yín jọ́ mi, ṣe máa dá wa lóhùn báyìí?
Ah, màá sáré wá ni, màá sáré kàbàkàbà.
Ẹ ṣé.
Màá sáré wá ni. No problem, màá wá.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Ẹ̀yin lẹ ṣe jù.
Ẹ̀yin ará ilé, ẹ má gbàgbé, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ṣe máa ń sọ, ẹ má gbàgbé láti máa subscribe sórí Hurpsy Imagery TV. Torí níbẹ̀ yẹn lẹ máa ti máa rí gbogbo àwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín, àwọn àyànfẹ́ yín, àwọn tẹ́ nífẹ̀ẹ́ sí tó máa ń wù yín, tínú yín máa ń dùn láti máa rí, tá máa máa gbé wá lóríṣiríṣi ní gbogbo ọ̀sẹ̀. Kí wá lẹ̀ ń dúró dè, ẹ̀yin ará ilé, ẹ̀yin tèmi? Ẹ máa subscribe.
Aago ìgbàlà yẹn, ẹ máa lù, ẹ máa tẹ̀ ẹ́ wọ́ ọmọ. Ṣe gbọ́, ẹ̀yin aráalé? Mo dẹ̀ jẹ́rìí Mr. Solek, àwọn olólùfẹ́ yín náà, ẹ bá a sọ fún wọn.
A máa sọ fún wọn.
Ẹ sọ fún wọn báyìí lórí ètò yìí.
Ẹ ti já sí o, ẹ̀yin tèmi, Hurpsy Imagery TV. Ẹ subscribe kẹ́ máa wò wá lọ́sọ̀ọ̀sẹ̀, ẹ máa máa gbádùn wa. Ẹ ṣáà ti mọ̀ bó ṣe ń lọ, ó pọ̀ gidi gan, ó pọ̀.
Ẹ bá mi forin tuntun, ẹ bá mi tún forin kí wọn kẹ́ tó bá mi forin.
Ẹ̀yin tèmi, Hurpsy Imagery TV, òun ní kẹ́ ṣáà máa wò. Hurpsy Imagery TV, mo lóhun ní kẹ́ ṣáà máa wò. Gbogbo nǹkan ìgbàlódé òun orí ẹ̀ lẹ ti máa rí. Gbogbo àwọn musicians ìgbàlódé òun orí ẹ̀ lẹ ti máa rí wọn. Jẹ́ ká lọ wo Hurpsy Imagery TV sẹ́ o. Jẹ́ ká lọ wo Hurpsy Imagery TV o.
Ẹ ṣé gan.
You're welcome.
Ẹ ṣé gan. A jẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ pé pè ó, a pè yín. Ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ ṣeun, aṣọ yìí kò ní fàya mọ́ yín lọ́rùn.
Àmín, àtẹ̀yìn náà.
Ẹ ṣé gan. Thank you so much. Ẹ̀yin ará ilé, ó wá dìgbà báyìí o. A tún ti fẹ́ máa lọ lọ́sẹ̀ yìí. Èmi lẹ máa máa rí, ẹ̀yin ni mo máa máa bá. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ṣe sọ fún yín o, ẹ máa subscribe, a tún máa ríra. Ó dìgbà, bye.